Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni.
Bẹ́ẹ̀ tẹ̀yìn lọ kọ́ àní wọ́n náà yé báǹsì wèrè mọ́.
Tí ẹ yé ẹ bẹ́ẹ̀ tí ń fojú better life wò mí.
Ń rọ ojú wàsóbìà ní fi ń wọ̀.
Ọ̀ya.
Tó ní ọ̀ṣáájú ni.
Ẹrù pọ̀ ń bẹ torí gbà tá a bá kẹ́rù kọ̀ǹténà náà, ibẹ̀ là ń kó sí kí n mọ́lẹ̀ ọ̀gbẹ́rù ẹlẹ́rù fún.
Ẹ̀yin sókọ̀ mú un lọ síbẹ̀ jáde.
Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.
Ọ̀gá mi lè ṣe yahoo.
Olóòṣè yahoo, kí ni pátá onípátá wá lórí ilẹ̀kùn yàrá ẹ̀?
Ọ̀gá mi lè ṣe yahoo, mi kọ́ṣẹ́ yahoo.
Ó kọ́ṣẹ́ yahoo.
Martins. Wọ́n náà lè fi ìgbẹ́ láì nípa ọmọ kékeré yọ. Ṣé lè ó jẹ́wọ́ ni? Eré máa ja wèrè gan nu ayé. Ṣé o fẹ́ gbọ́? Àwọn ọmọ tó ń ṣe ritual yẹn, wọ́n ì jẹ́wọ́ o. Wàhálà ẹni tí mò ń bẹ sọ táìsì gbọ́n tí mò ń sọ yìí fún ọ. Ayé wọn ti mú kan rí lójú mi báyìí. Tí wọ́n fi sínú transformer, tí wọ́n sì yọ gbogbo lẹ́gì náà bẹ̀, tí wọ́n plug ẹ̀ mọ́lábà tí wọ́n ti tún báyìí. Ló ṣe yahoo, ó ṣe ritual. Ìṣe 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 wọ́n ì jẹ́wọ́. Wo the best bet pé torí àwọn kankan wà tó wò bó ti fẹ́ nu pọ̀. Torí ìjọ tó kọ́ ti fẹ́ gbọ́ ọmọ ìlara ti rò fún mi. Àmì ara sọ mi sórí bó ti kọ́kọ́ dé, bó ti wò báyìí, kíní kan gbọ́ sá lórí rẹ̀ pàrà, bó ti sá lórí rẹ̀ pàrà báyìí, mo kàn rí orí 16 lára ẹni mẹ́jọ mi mẹ́jọ mi ló jẹ báyìí. Mo ní ah, ọmọ yìí kì í ṣe èèyàn lásán o. Mo kàn wò ó ní pé ah.
Ìfẹ́ tì lásán ni.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́ dialogue àwọn ritualist lẹ́nu ẹ̀? Sọ pé ìfẹ́ tì í ṣe òyìnbó, àwọn ritualist yẹn máa sọ.
Rárá, ìtumọ̀ sọ pé orí tí ò bá nírun, ó máa ń disfocus, ó yẹ kẹ́ case.
Kí ló dàn náwó sọ́nà orí mi? Sórí ẹ̀ dàrú ní tí orí èmi àti ẹ̀ papọ̀ ni. Ẹ́ àbí irú rẹ̀ dáadáa wọlé yìí ná. I've traveled far and far and long and short. Yes. But máa mi torí bó ṣe rìn yẹn o take ọ̀rọ̀ serious. I'm a good traveller. I've been in London for years. Kò sẹ́ni tí ọmọ mi gbogbo gbogbo London. Wo ọmọ tó the best bet, jẹ́ ká dọ́mọ ìdúró. Yes.
Ọ̀gá, ẹ wo, ẹ má dá mi dúró o. Sẹ́ẹ̀rí bí tá a wá bọ̀rọ̀ dé, ká má purọ́, ká má jalè níwájú Ọlọ́run àtìyàn tá ìpín jẹ́rìí rọ. Sẹ́ẹ̀rí ní ìjọ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, bó ṣe jẹ́ ni pé.
Kò sí ní tẹ́lẹ̀ fọ̀gá wí. Àwọn ọ̀gá mi ń bẹ̀ báyìí, wọ́n lè mọ̀ yàn ni ẹni wọ́n tún fọ́lú ẹ̀ free movement níjọ́ Sunday pé kí mi náà ṣeré lọ. Ọmọkùnrin rè lọ́gàá ló ṣì gbọ̀lẹ̀, wọ́n gbé gbòòrò á lọ fa ṣíṣe.
Ah.
Kíní ìbúbọ̀ yìí kú o, yóò sáìn rẹ̀, yóò rọra faṣọ bí omi kó fi nù, yóò mọ̀ tó fi pọ́líṣì sí. Wow! Ọwọ́ gbẹ̀rì yìí sọ fún yín àdúrà yìí pé mi gan mo dá ara mi yìí lè dára mi kí n dá tó báyìí. Basira, hello Basira, hello Basira, mo ń bọ̀ wá gbá outside away. Ọlọ́run gbọ́. Ah, Basira, Basira, ó regret fún ọmọ mi rí èmi ni. Ọgbọ́n mo dé alákìjà oògùn.
In fact, tó tiẹ̀ tún wá dánwò gan, ó burú ju ti yahoo lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀sùn méjìlélẹ́ẹ̀ tó tún dánwò yìí.
Àìsà, ẹ má jẹ́ part one ó dojú part two lọ, ẹ ti fi iyọ̀ sí part two.
Mo rò pé ò sí èrè tó rò pé òun bọ́ ṣe ni tó mọ̀ bá mi dá wà ká pàtì wèrè wo lẹ́jọ́ sí. Ọ̀rọ̀ ẹ̀ gan sísìn ni sísìn lọ̀rọ̀ ẹ tó ọmọ tó mọ tó dánwò òun ọmọ sí tí ìbá ti pọ̀ ọmọ ọ̀dọ̀ lọ́mọ ìbá wálé ayé agbẹ́ntọ́ yẹ kó rẹ̀ ń bí ni ọ yóò kú sẹ́wọ̀n ni. Èkíní, ó fẹ̀mí ẹlẹ́mìíta kátì, ó mú pátá ọmọ ọlọ́mọ, ó fi bo bàtà, bàtà yẹn wà dúró lójú kan, ó fi ṣe movement lọ gbòòrò, life ẹ̀ ló gbé lọ gbòòrò yẹn. That is one life ẹ̀ ló fi ayé lọ, and life ẹ̀ private life ni, private life ló fi ayé lọ. Èjì wá ní pé ibi tó dé àfẹ́ tiẹ̀ gangan ló dé ni pé now tó bá yẹ pé wọ́n ń gbé eré kan bọ̀ wá nílé, you as gate man, section 438, ó sì lẹ́nu iṣẹ́.
Ṣé rí ẹ̀yìn ìmọ̀ pé pátá alágbèékọ́ ni lò ọjọ́ face dap ni mo fi lọ fi nu bàtà.
Handkerchief ló ní triangle, handkerchief ló ní triangle. Ọlọ́run ọmọ sẹ́ńtà bí òfin bàtà ń bẹ̀ gan ọdọ́gbọ́n lò náà ni ọ̀n lọ bá àwẹ̀ ìgbà táwọn wà London, home làwọn ń gbà, yes.
But uncle, ẹ ti lè rojọ́ jù ṣá. Ah ah, ta ló béèrè ẹjọ́ wèrè lọ́wọ́ yín ná? Mo rò pé wèrè ara yín ti san ni.
Ó ti yé mi, ọ̀rọ̀ yìí ní ìtumọ̀ sí mi. Bí bá ti wọlé orí tó ti jáde, orí ò plum, orí tí ọba ti sẹ́ẹ̀tì bí ṣe rí nu ọ̀jẹ̀ yá máa lògùn ẹ déédéé torí ara lé ní màlámọ̀dé wèrè rárá tá a pè èmi ni èmi ń ṣe wèrè rà ṣé o ti ń gbọ́ báyìí? Martins tájá tẹran ti wà nù lé ní ìsìn olùsìn nígbà tí ń sa everybody kínú dustbin tá a jọ ń wà nù lé.
Máa disrespect yín o, máa disrespect yín. And by the way, kí ni wọ́n ṣe ibi tó jókòó sẹ́? Dìde sókè. O mọ bó ṣe jẹ́ nínú ilé ni. Mo ní kó dìde, ọmọ ọ̀dọ̀ ni ẹ́ nínú ilé yìí.
Kí ni wọ?
Àbúrò mi ló ní ilé, so èmi ni mo ní ilé yìí. I am the rightful owner of this house, torí nǹkan tó bá jẹ́ ti tàbúrò mi, ti tèmi náà ni.
Má jẹ́ tán jẹ, executive ló wà nù tiẹ̀, ọmọ ọ̀dọ̀ ló náà, executive ọmọ ọ̀dọ̀ ni ẹ yàtọ̀ sí ayé.
Èmi ò kì í ṣọmọ ọ̀dọ̀, èmi ò kì í ṣọmọ ọ̀dọ̀. Àbúrò mi ló kọ́. Lẹ́yìn ìgbà tẹ́ bí èmi tán lòún gbọ́mú lẹ́nu mi, ló gbọ́mú lẹ́nu mi.
Ṣé understand pé Uncle JT lè bá sọ̀rọ̀ ṣá?
Ta ló ń jẹ́ Uncle JT? Ta ló mọ Uncle JT rí? Àgbàlagbà wọn tó ń ṣe láńgbáláńgbá. Ṣé wọ́n ti deport yín láti London tẹ́lẹ̀ lọ ni? Wọ́n ti deport yín àbí ẹ̀rọ owó lé Lẹ́kì san mọ́?
Má wọlé ẹjọ́ ẹ̀kọ́.
Ó wà lára yín, ó bá yín lọ.
Martins ni mo máa ń sọ nìyẹn, because gbogbo 18 years mo lò London, mo keep away from you. Ǹjẹ́ kó o mọ̀ mi, ǹjẹ́ kó o mọ̀ pé London ni mi ń gbé, London mi ń ṣe gbogbo nǹkan tí mi ń ṣe. If you don't know, I want you to know today. My passport is red P.
Ẹ̀yin
Red P. C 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 for America ni mi bọ́sẹ̀ wáyé, C C C for America ni mi. And after Queen Elizabeth in England, èmi ló tún kàn. After her is me. Ask anybody. Àfẹnudọ́gbọ̀n ọba parí ọ̀sọ̀ pé mi kọ́ lọ́kàn, àfẹnudàrà ọ̀sẹ̀ parí ọ̀sọ̀ pé mi kọ́ lọ́kàn. Yes, I know what I'm talking about. Ẹni tó lọ́ọ̀bà febi paláyè ni ọ̀sọ̀ pé mi kọ́ lọ́kàn. After Queen Elizabeth, it is me. Prime Minister kan ò lè bá mi sọ kankan tí n bá lọ sí, tí n bá bá wọn sọ̀rọ̀ ní house. I'm authority. I'm coming. Jẹ́ kí n spell tí o mọ̀ fún torí pé máa kàjọ jókòó, àjọ ń jókòó nulẹ̀ bákan náà, àjọ wò bákan náà. You think I'm woman, just woman being like you? No.
Uncle JT, by the way, ìgbàlẹ̀ lọ sí London náà.
Káàtì ẹ̀fìn yẹn lẹ̀ ká mọ̀ máa sọ lójú àwọn kìnní. Mo keep secret. Ìwọ mo lè máa jẹ́ kó mọ àwọn eré kan.
Ẹ má bínú.
Ó ti múnú bí mi.
Ẹ má bínú, Uncle JT. Ìwọ, kí ló tún dúró ṣe? Bára fúnra tó ń ṣe ìjà rẹ.
Wọ́n lẹ́nu sáyẹn.
Bó sì lọ sí òní dọ̀bálẹ̀ fún mi, èmi mo ṣẹ́jú sí pé kó pardon ẹ ní tí bá sọ̀rọ̀ ilé authority lọ sọ̀rọ̀ abẹ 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 lọ́gẹ̀ sẹ́wájú mi ló ti catwalk.
Ẹ má bínú, Uncle JT.
Ọ̀dà, mo fún ẹ ní half pardon. Mi màá mẹ́sọ̀ pé pardon ò lè jẹ́ full lójú ẹ̀mí mi. That pardon will not be full. It will not be full, and if it's full, it will not be a complete full. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ, it won't be a complete full. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. I will let know whether that when I'm talking is Londoner is talking. See of London. Ó múnú bí mi ní now.
Ẹ má bínú sẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ṣe ti gbọ́, ẹ má bínú.
Ẹ ṣé yàrá mi wà mẹ́?
Yàrá.
Ṣé yàrá mi wà mẹ́? Yes or no? Yes or no? Ṣé yàrá mi wà mẹ́? Ṣé yàrá mi wà ní ṣíṣí? Tó wà ní ṣíṣí and the key is there that ó ṣí ó tì í. Now, house help, house helpers, helper, pack everything to my room. Kó gbé ẹrù ẹ náà sí yàrá mi. Tó bá ti wọlé ilẹ̀kùn yìí sìn, tó bá ti wọlé báyìí, by the left, wà á rí bẹ́ẹ̀dì yẹn fẹ̀, ọ̀dọ̀ mi nìyẹn. Bo kọ́tù wọn lẹ̀ kí ní èsì ibẹ̀ kó tán lẹ̀. And mind you, kó refresh ara ẹ, kó wẹ̀, kó o lè sùn sórí bẹ́ẹ̀dì, wọ pyjama or whatever, o lè wọ night wear, anything.
Ah.
Feel free. Ṣe gbọ́?
Uncle, kò tí tán lára yín, ẹ fẹ́ máa bọ́mọ ọ̀dọ̀ sùn yàrá.
Ọlọ́ torí pé kì í ṣe woman being.
Ó ga ọ, pékélé pékélé, arúgbó jẹ gbèsè.
Wàá ṣe táyà yẹn.
Ẹ̀yin àtọmọ ọ̀dọ̀.
Ọ̀rá táyà yẹn wà costly o.
Ìyàwó lẹ mú wà bọ́mọ ọ̀dọ̀.
I don't have business with you. I'm talking to a reasonable, reasonable woman being. Tó bá ti tó táyà sí, màá ra báàgì tẹ́ pé yóò máa lo ná. Tẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ̀yàn fi ń fa yẹn sí, màá máa fi remote control ẹ̀. I will just tell the bag, "Go inside, enter my room," and the bag will go inside and enter my room. And if I want to take anything in the bag, I will ask the bag to come out, and I will tell the bag what I want to take. Pé, "Bag, open yourself and bring my boxer out." So you know that gap yẹn máa wà, àtàwọn tí ò lọ Kútọ́nù rí, gap máa wà, wọ́n máa difference of to be a Londoner and the next person to Queen of England, wọ́n máa yàtọ̀ bẹ̀ because the type of bag tí mo máa lò. And by the grace of God, kọ́lọ̀ fún mi ní orí ọ̀fẹ́, next travelling mi sì máa arrange àwọn nǹkan tí mo máa wà, àwọn aṣọ tí mo máa wà, aṣọ tó máa ní memory ni tẹ́kùn màmá lè bá wọn sọ̀rọ̀ dà ẹ́ pé, "Yeah, this shirt, this shirt, oya, come up." I know what I will do. I know what I will do. Mo bọ̀, mo fẹ́ lọ yí ìṣe ara mi nù fún mi.
Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàgbọ́, na all the way. Martins, Martins palava, yeah, Martins palava.
Sir, kí n má parọ́ fún yín o, no, you shouldn't have done that now. Uncle JT. Uncle JT tó jẹ́ pé the first day tí màá meet Uncle JT, ẹ̀gbọ́n nǹkan tó sọ fún mi ni, wọ́n ní problem táwọn ní ni pé àwọn ò ní problem. So how do we recognize that? Ah, Uncle JT, ẹ bá máa allow wọn into your home now. He's a home breaker, I'm sorry to say.
Well, mi ò dédé ní kí Uncle JT máa bọ̀ lọ́dọ̀ mi. Ṣebí ìyàwó mi pẹ̀lú àǹtí mi tó wà lọ́dọ̀ mi, àwọn ní wà responsible láti tọ́jú àwọn ọmọ mi tí wọn kì í dáná fún wọn. Mo láti pe Uncle JT kí wọ́n bá mi wá cook wá. Tí mo ṣe nìyẹn o. Kí lọ Uncle JT máa dé sí báyìí? Wọ́n bá gbé báàgì dé, wọ́n béèrè pé yàrá táwọn kọ́, ṣé mo fẹ́ lọ Uncle JT ni?
Oh, it's alright. Ọlọ́run máa bá yín tó. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé rí the part of Yorùbá tèmi ti wá, wọ́n máa ń pa òwe kan. Wọ́n á ní tó bá kọjú sí, as in tó dúró báyìí, tó ń wẹ̀, tó ń wò, tó kọjú sí ẹ directly báyìí, wọ́n ní wàá ta ni. Ṣé ń get me? Ẹ understand me? Wọ́n ní tó bá kọ̀yìn sí ẹ, tó kàn decide pé okay, òun fẹ́ stand bó ṣe wò ó, kó kàn kọ̀yìn sí ẹ báyìí, wàá tún ta. Sir, tó bá ti wá kú ẹ̀yin nìkan, as in one on one, wọ́n máa mọ̀ pọ̀. Ẹ máa tìrọ ara yín pa ni mi. Ẹ get nǹkan tí advice mo ní fún yín nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé you are an elderly person. So ló ṣe mi máa ṣe máa sọ.
Kenny.
Sir.
Kenny.
Sir.
Bí ọgbọ́n bí ọgbọ́n.
Sir, ẹ pé kẹ
sọ pé kí n gbé lọ́ra mi pa.
Pé kẹ take decision yìí fún ara yín ni.
Kenny.
Sir. Yes,
Má worry, it's okay.
Yes, sir. Sir, mo ní kí n tètè máa lọ báyìí, kí n lọ yọjú sí ọ́fíìsì, kí n wo àwọn cars tẹ́ ṣe tá ṣe kó dé yẹn, sir.
Okay.
Yes, sir.
Tó bá ti ń lọ sìn, bá mi pé Elena àti Chris nìkan rí mi with immediate effect jọ.
Yes, sir. Okay, sir. Okay, sir.
Thank you. Oh, Helen.
Imagine. I think these ladies are into fraud now. Because I can't just imagine selling a car of 3.7 million for this amount.
Yes, sir. Ẹ pè wá, sir.
Wọ́n ṣàjíṣẹ́ fún yín.
Yes, sir.
Mo wo record mi nísìn. Mo rí pé Toyota Corolla yẹn tá máa ń tà ní ₦3.7 million. To what I'm seeing on here, I can see for ₦2 million. You sold for ₦2 million. Kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir. Ẹ̀yin lẹ ní kí n tà ní ₦2 million, sir.
2 million what?
Bẹ́ẹ̀ni, sir. Ẹjọ́ yẹn, ìgbà tí mo wọlé tí mo béèrè, ẹ̀yin lẹ ní kí n ta ₦2 million, sir.
Ellen.
Sir?
Model Toyota Corolla tó ń sọ yẹn, èló la máa ń tà?
₦3.7 million, sir.
Have I ever gone down on my price?
No, sir.
So now, I want two of you to go and get my 1.7 million naira now. Out of my office!
Yes.
Out! Nonsense. Àwọn ní gbèsè. Àwọn bí wọ́n ti ń ṣe, wọ́n ti, in fact, I need to call an auditor. Bí wọ́n ti ń ṣe fraud ní complain yìí.
Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way.
Yóò dáa fún ọ. Indomie yàgò jẹ́ rárá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan yẹ wá wá sí bá ń ṣe adé lórí ẹ̀ síbi sójà yàtọ̀ fún aládàá. Kí mo sọ pé kó bá mi sè?
Indomie àtẹyin.
Ṣé ní wàá sọ dẹ̀bọ̀ mọ́ mi lọ?
Indomie àtẹyin náà mo sè.
Full of trouble ní Martins, Martins palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins palava, yeah.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.